Ẹ wò pé kí ni mò ń wá? Àwọn tí mò ń wá, àwọn tí wọ́n sọ pé bí Buhari ṣe ṣe cashless policy, wọ́n ní ó dáa. Àwọn tí wọ́n support ṣé Buhari, ṣé Buhari, cashless policy, cashless policy, àwọn dà? Why tí gbogbo wọn go mute suddenly? Ẹ́ àwọn tó ń sọ pé cashless policy, bàbá kọ́ bàbá kówó ní kọ́ bàbá ṣe kíní kan ní, àwọn dà nísìn? Gbogbo wọn ti wọ̀ sí bí ọbẹ̀ inú páànù. Ah, mo ń béèrè ni, wọ́n ti wọ̀ sí bí ọbẹ̀ inú páànù. Tí n bá ní kò ní dáa fún wọn sí nǹkan, ọkàn wọn ò ní balẹ̀. Tó gbà tá à ń pariwo ọjọ́ kìíní àná pé Buhari o, cashless policy tó ṣe yìí o, yóò mọ́ ọ lẹ́yìn, yóò mọ́ ọ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ́ ọ lẹ́yìn, cashless policy yóò mọ́ ọ lẹ́yìn, cashless policy. Now wọn ò lè sọ̀rọ̀, ebi ti fẹ́ fọ́ ojú everybody. Last last, Buhari padà set brain gbogbo wa. Àwọn ìyálọ́jà, ẹ wò ó, màá fi fídíò kan hàn yín sìn, kẹ́ wo àwọn ìyálọ́jà bí ọjà ṣe bàjẹ́. Ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀gẹ̀dẹ̀ dòdò, ẹ wo gbèsè. Ta ló máa help àwọn ìyá yìí? Ta ló máa help wọn? À ń sọ fún gbà pé Buhari ní mission, Buhari ní mission, àmọ́ torí admission tí ẹ lè sòótọ́, ayé everybody ti wá ṣàn báyìí nísìn. Can you tell me ọ̀nà tí ebi òṣèlú wá pa àwọn èèyàn sọnù báyìí? Ṣé àwọn ìyá yìí, ṣólókò ò ní gbowó padà lọ́wọ́ wọn? Olóko tó fẹ́ gbowó tó dẹ̀ pọ̀, ọjà tó ń kó kalẹ̀ ó ti bàjẹ́. Olóko náà mọ̀mọ́ kó fún wọn ni kó má lọ bàjẹ́ sínú gbá tiẹ̀. Now ó ti bàjẹ́ máwọn ìyá lọ́wọ́. Owó wo ni olóko máa fi gbin ọ̀gẹ̀dẹ̀ míì? Páàdì ọ̀gẹ̀dẹ̀ kan, wọ́n ní 10,000, 12,000. Páàdì mélòó ló bàjẹ́ nínú ọjà yìí? Ẹ̀yin náà fẹ́ béèrè, ẹ̀bẹ̀ ṣe fẹ́ béèrè yẹn, mú mọ̀ kọ́ tó fẹ́ béèrè. Kí ló dé tí wọ́n gba transfer? Transfer táwọn èèyàn tó ń gbé fake transfer kalẹ̀. Abnormality ó ti wá di normality ní Nàìjíríà nsìn. Gba olè bí òní lu àwọn èèyàn pa. Ẹ wò, ẹ wò gẹ̀dẹ̀. Ṣé àwọn ìyá ìṣọ́ máa rówó jẹ fún àwọn ọmọ tí wọ́n ń lé? Gba ọlọ́mọ onídọ́mọ ọlọ́mọ. Bàbá olóko tó ní ọ̀gẹ̀dẹ̀ yìí, ṣó máa rówó bẹ̀ fi sílẹ̀ ńlé? Ìgbà wo níyàwó àgbẹ̀ onídìyàwó oníyàwó? Kẹ́ rántí pé àgbẹ̀ náà bímọ o. Ìgbà làwọn ọmọ àgbẹ̀ náà nídọ́mọ orí títì. A ní Buhari mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n ń tàn yẹn ní ẹ máa ná náírà note lọ. Buhari ti rí ẹ, kóòtù ti ní kó máa ná náírà note lọ. Ṣé Buhari bọ́tà ó wá sọ anything nípa ẹ̀? Àwọn tó ń pariwo lórí Facebook, lórí YouTube, ṣé bàbá bàbá ti regulate ẹ̀ kíní kan? White gbogbo wọn dákẹ́ nísì tí wọn ò lè sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá bọ́ta sọ̀rọ̀, ìpè ló máa pa yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀yin ṣé bàbá nígbà tó bẹ̀rẹ̀ cashless policy òfò tó fẹ́ ṣe, ìlú òyìnbó gan tó ń ṣe pé èèyàn, mo ti fọwọ́ kan owó nísìnyí, mo tí mo ti fọwọ́ kan owó gbẹ̀yìn. I go cashless. Ohun tó pè mí nìyẹn. Ẹlòmíì dẹ̀ fi owó sínú wallet tiẹ̀. You don't force cashless policy on people. Kàn bá rówó náà fi ṣe kòtò ìdìbò ní o lè gbé ẹ̀ jàǹbátà fún jàǹbára. Irọ́ ń parọ́ fúnrọ́, èké ń bèké sọ̀rọ̀, irọ́ ń parọ́ fúnrọ́, ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ bọ̀ eegun aláré. Ṣé Buhari sọ pé torí Tinubu lòun ṣe kówó kalẹ̀? Buhari is purposely suffering the masses. Mo sọ wípé tó bá ti da kò dá ni. There's no two ways about it. There's nothing you can do about it. Wọ́n tàn ẹ́ ní ẹ kówó pamọ́, ẹ pààrọ̀ owó, ẹ képo lẹ̀, ẹ ṣe àtowó tuntun àtowó old one. Èwo lẹ rí gbàǹsìn? Cashless policy tá a bá ń sọ fún yín gbà yẹn, ṣùgbọ́n torí selfish interest àwọn political kìíní kan, campaigners, they want to campaign for them. Ojú gbogbo wa ti cashless policy sìn, àìṣe bẹ̀rẹ̀ ni.
Tó tọ́ ni mo sọ fún yín. Nígbà tẹ́ bá kọ̀, tẹ́ bá rọ̀nà ńlẹ̀, tẹ́lẹ̀ fẹ́ wọ̀gbẹ́, nígbà tán kówó kalẹ̀, ṣé Tinubu ò rówó ná? No. Nígbà tí wọ́n kówó kalẹ̀ mọ́ bí, ṣé Tinubu ò rówó ná? Wọ́n á kó náírà ńlẹ̀, àwọn èèyàn á ná dọ́là. All this policy, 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 policy is not for the rich people, it's just for you and me. Ìwọ tó bá bìlì pé wọ́n kówó kalẹ̀, wọ́n kówó ńlẹ̀ kí Tinubu má bàa rówó ná, ó ń tanra ẹni. Wọ́n kówó ńlẹ̀ kí ìyá lè bá jẹ mẹ̀kúnnù, kébi lè bá parí, kórí yín lè bá straight. Ọ̀rọ̀ tèmi ti yàtọ̀, ọ̀rọ̀ mi máa ń yàtọ̀. Bẹ́ẹ̀ ṣe ń ro tí kọ́ lèmi ṣe máa ro tèmi. Owó tí wọ́n kó kalẹ̀, tí wọ́n kó ńlẹ̀, ẹ wọ́n kówó ńlẹ̀ kí Tinubu bá rówó ná, irọ́ lẹ pa. Tinubu máa ná dọ́là, á ná Dutchman, á ná dọ́là, á ná Dutch, á ná pounds, á ná euro. Àwọn owó yẹn wà ńlẹ̀ fún wọn tó máa ná. Ẹ̀yin tálíkà, wọ́n mọ̀mọ́ kówó ńlẹ̀ ni. Ebi á wá pa sọ́nà bá bíṣí sàǹdóró, ebi á pa sí i lára. So when they give you 5,000, wàá ta ọjọ́ 8 years àbí 4 years ẹ̀, wàá ta with immediate effect when you see cash. When you have ₦1 million l'account tó ò rí gbà, election strategy ni. When you have ₦1 million l'account tó ò rí gbà, then someone just walk up to you and give you ₦5,000 cash, and you need cash, my dear, wàá gbàgbé 1 million. And they be like, "Mo monitor yín o, kíní kan ní kẹ́ tìbò fún o, kíní kan ní kẹ́ tẹ̀ka sí o." Not just Obi, including Atiku, including Tinubu, including Obi, including all of them. Kí wọ́n tó ṣe policy wọn, kí wọ́n tó gbé òfin àgbákò wọn jáde, wọ́n ti jọ òun láàrin ara wọn. Ẹ̀ tálíkà nìyá máa jẹ́. Ó yá o, kóòtù ti dájọ́ o, wọ́n ní kẹ́ máa ná old naira note lọ títí di December. Tá bá send owó láti bíbí sílé, tó máa dé báǹkì, ẹnu ATM, old naira note náà máa gbà. Tẹ́ bá wá gbọ́ old naira note lẹ́nu ATM àbẹ́ lọ sí báǹkì, wọ́n á fún yín ní ìdajì new naira, wọ́n á fún yín ní ìdajì old naira note. Tẹ́ bá dé ilé epo, ilé epo ló gba old naira note lọ́wọ́ yín. Ọpọlọ náà ń lò fún yín. Bẹ́ẹ̀ lọ́dọ̀ yọ lọ́jà alẹ́ ò gbọ́ old naira note lọ́wọ́ yín. Àwọn ìyá yìí ṣe tó pé wọn ò lè gba old naira note, ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ń wò ló ṣe bàjẹ́. Táwọn ọ̀gẹ̀dẹ̀ yìí wá bàjẹ́ ń sìn, orin wo la máa kọ sí gbẹ̀du tó tayọ èròyà wá wò? Ṣé ọ̀gẹ̀dẹ̀ yìí, ṣé oko Ọbásanjọ́ náà ti kó wá? Oko Tinubu? No. Oko Àtíkù? Bóyá oko tí Òbí tẹ́rẹ́rẹ́ ń te tó dá kalẹ̀ sí Imo State àbá Anambra, bóyá bẹ́ẹ̀ náà ti kó wá. Ẹ mọ̀ pé oko àwọn àgbẹ̀, bàbá mi, bàbá yín, ìyá mi, ìyá yín, àwọn brothers, àwọn sisters wa, ibẹ̀ náà ti kó wá. Ẹ fẹ́ gbọ́ ibi tí kíni máa backfire lé lórí jù náà ni àwa South West. Ọmọ Gàmbàrí, wọ́n bá ti rí fúlẹ́ràdé nínú àbí kí náà fẹ́ jẹ́ ní tiwọn, wọ́n ń lọ nìyẹn, chapa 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 chapa. Mélòó ní ibo ń ṣe? Yorùbá ni pátí tiẹ̀ sinmi. Àwọn aládé súyà, adé mi, adé mi, adé mi, adé, everything sinmi lórí íńtánẹ́ẹ̀tì nsìn. Kódà àwọn èèyàn rówó ṣe make-up, old photo ní gbogbo wọn ń lò ń sìn, àbí kán go make-upless photo, make-upless video wọ́n ń ṣe ń sìn, because ayé cashless policy láwà. Mo bọ́tà, mo sọ fún yín gbà yẹn, ṣùgbọ́n ẹ ní gba ọ̀rọ̀ mi gbọ́. Wọ́n ti fi ṣépè fún pé má gbọ́ ọ̀rọ̀ Yorùbá Wuyì gbọ́ yẹn. Ẹ̀yin kọ́ ohun tí tó bá wá happen later, tó bá wá backfire, mo mọ̀ pé ẹ máa mọ, ẹ nílè sọ pé ó máa yí dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ìgbà tí Buhari introduce cashless policy, ṣe bí mo lè fi gbẹnu sọ pé nínú èèyàn 20 tí mo wo fídíò wọn, mi ìrẹ́ni tó sì kejì mi wípé cashless policy yìí, Buhari ò fi wo dáadáa. Kí wọ́n bá rówó náà ni. Mo sọ pé kò ń ṣe torí Tinubu, torí ọmọ tálíkà ni. Èrò tèmi yàtọ̀ sí ti yín. Ẹ̀yin lẹ́ẹ̀rọ bẹ́ẹ̀ pé kí Tinubu má bàa rówó ná. Irọ́ ni.
Kébi lè bá a pa tálíkà dáadáa, kíyà lè bá a jẹ tálíkà kójú ẹ̀ fẹ́ fọ́, kó rí cash báyìí pé 1,000 rèé, ₦1,000 kó àtijọ́ owó rèé. Nígbà tó ní mílíọ̀nù ní báǹkì tí ò rí gbà, wọ́n ní tàbárígún a máa ń fòdẹ̀ ṣẹbọ ni, bára kàlàmàgbò a máa fi kíní kan ṣòro. Gbàtẹ́ bá rí cash tẹ́ kó sí báǹkì, ẹ nígbà cash olóṣèlú ẹ má gbà á. People are now shameless. Wọ́n wá sórí kíní tẹ́ bá fún, kò sówó kò síbò, tẹ́ bá fún wa lówó àní dìbò. Yes, that's what they want you to say. Kò sówó kò síbò, tẹ́ bá fún wa lówó àní dìbò. Yes, wọ́n máa wá fún yín lówó, ẹ máa lọ dìbò. Wọ́n mú kówó tẹ́ ní báǹkì. Àwọn ìyá ìyá yìí sìn, tó bá rí ọ̀gẹ̀dẹ̀ wọn tà, wọ́n á tún lọ sóko míì, wọ́n á tún lọ kọ́ gẹ̀dẹ̀ míì. Alájàpá wọn ń sinmi pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ee, oko kìíní kan láwa o. Wọ́n ra ọ̀gẹ̀dẹ̀, wọ́n ra kòkó, wọ́n ra gbá, wọ́n ra wo, wọ́n máa ṣe àjàpá tí wọ́n máa ṣe bàràǹdà wọn. Wọn ò ní ráyà tí mo fẹ́ dìbò. Kán fi 1,000 ṣiṣẹ́ kó lé ₦100, ó tẹ́ wọn lọ́rùn. Kán fi 1,000 ṣiṣẹ́, kán jèrè ₦50 lórí ẹ̀, oògùn wọn ni. They are pleased with it. But nísìnyí, ọ̀gẹ̀dẹ̀ wọn ti bàjẹ́ o. Bí a governor Sanwó-Olú lówó ọjà ń sìn, àbí kí ló kọ fọ́yán, àbí kí náà lóun jẹ Gbádébọ̀, àbí any one of them, bó jẹ́ APC, bó jẹ́ PDP, bó jẹ́ Labour Party lówó náà jà yẹn sìn, tó bá fáwọn ìyá yẹn ní 5,000, wọ́n á dìbò àbí wọ́n ní dìbò? Politics is a very dirty game, especially when you have bad leaders that are so desperate, that can do anything, everything, I mean any fucking thing, láti get to power. Wọn kí ẹ o, tó bá fẹ́ kú kó kú o, ẹni tó bá fẹ́ kú kó kú o, iye èèyàn tó kù ló máa dìbò. They don't care. Wọn ò mọ̀ ẹ́ rí ṣòro bí wọ́n mọ̀ ẹ́. They don't know you, they only know your votes. Wọ́n táwọn ará Èkó yarí sí pé àwọn ò ní dìbò fún Sanwó-Olú. Ṣe pé Sanwó-Olú ń sìn, ó ti ń jáde káàkiri. Sanwó-Olú lẹ̀ ń wò tó mú ice cream káàkiri. Sanwó-Olú mú ice cream láàrin títì, ó wá ń kí àwọn èèyàn, ẹ péjọ mẹ́ta, ẹ ṣe kinní kan. You see, you see, that is life. That is who they are. They only need you every 4 years. After 4 years, they don't care if you exist, and you will vote for them. Forget. Olóṣèlú máa ń dùn mí. Àwọn tó ní ẹ Sunday Igboho, ó gbowó lọ́wọ́ olóṣèlú. Àwọn olóṣèlú Nàìjíríà ń sìn, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n mọ̀ pé ebi lọ́kọ́ wá. Àwọn ìyá tó ń pariwo lórí Facebook, Yorùbá wù yìí, cashless policy, ṣé bàbá cashless policy, kíní kan kíní kan ẹ̀. Àwọn tó pé káwọn gbọ́ kọ́kọ́ àṣì ńlẹ̀ káwọn bá dìbò fún Tinubu. Mo pè ẹ́, ẹ̀yin lẹ gọ̀ jù, ẹ̀yin lẹ́rìn dín jù. Wọ́n kó cash ńlẹ̀ káwọn bá dìbò fún Tinubu, ẹ̀ ń tanra yín ni. Owó tó wà ní Tinubu, ṣó lè ná tán ni? Ètò wà báǹkì kan, àgbọ̀n máa gbẹ lọ́rọ̀ orin wa o, àgbọ̀n máa gbẹ lọ́rọ̀ orin wa. Tí ò bá sówó ńlẹ̀, ẹ fẹ́ gbọ́, wọ́n á ní kókó dọ́là wọlé, á ṣí dọ́là wọlé, wọ́n á há dọ́là. Àti politician tó ń há dọ́là, governor Borno àrí tó ń há dọ́là. Ó ti gbọ́ gbogbo owó tí wọ́n print, tẹ̀bálẹ̀ rí gbà, ẹ̀yìn lẹ̀ rí gbà ń tà, wọ́n lọ kó báwọn olóṣèlú ńlẹ̀. They just call them on phone, manager, kíní kan mílíọ̀nù ni mo need, wọ́n á kó lọ fún wọn. Wọn ní rówó náà kẹ̀. Ẹ̀yin náà kàn fẹ́ fi bí pa kébi ṣáà pa aráàlú, so ẹ lè tẹ̀ka unwillingly. Ẹni tó bá yó ló bá ní mi ní bọ́tà dìbò. Ẹni tẹ́bi bá pa tọ́mọ́lára ń sọ́ǹtà, ìjì ń jà ń tà, ṣùgbọ́n olóṣèlú wọn á 2,000 á bọ́tà lórí ibu ni ẹja kó ẹja lọ, ẹja lọ kúkú gba àṣà wa ní jẹun. Ẹ lórí ibú ni wọ́n á lọ gbà á, wọ́n á gba 2,000 fọ́dún 4 mi. Aago mélòó mo fẹ́ pa? Yorùbá Wuyì, ta ló mọ̀ mi? Ta ló mọ̀ pẹ̀lú mi lọ́yọ̀ọ́? Èmi dé. Ọlọ́run á yọ wá, Ọlọ́run á là wá, Ọlọ́run á gbà wá.
Ṣùgbọ́n mo mọ̀ pé kò sí mọ́ yẹn fẹ́ ṣe. Ẹ̀san, ẹ̀san máa ké. Àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́ o, wà láàyè. Àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́. Pẹ̀lẹ́kún táwọn ìyá yìí ń sun. Àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́ o, tàláyì. Àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́. Ẹ bẹ̀rù yín níbodè o, ẹ bẹ̀rù yín níbodè o. Olè ò lè gbé, olè ò lè gbé o, má bà tèmi níbodè o. Gbogbo ọ̀la máa bẹ̀rù wá níbodè. Ojú yẹn á bó. Ebi ti fẹ́ fọ́ ojú anybody. Àwọn ìyá politicians, àwọn alátìkí àtẹnijáwó, wọ́n keep quiet pẹ́. Àtàwọn brothers and sisters wọn, pressure ti wà, pressure ó ti wà. Ebi ti fẹ́ fọ́ jíjì. Mo ti di ọba Solomon jíjì pé ìjì lèmi gan ló wà. Ebi ti fẹ́ fọ́ ojú anybody, ebi ti fẹ́ fọ́ ojú anybody.
Audio Jungle.